Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó yẹ kán yẹgi fún àdúrà. Ara ń ta mí. Ẹ ṣe sọ̀rọ̀ ẹ̀ Ọlọ́run.
O mọwọ́ tó gba fóònù lọ́wọ́ ẹ̀, o dẹ̀ yíṣẹ́ padà, o dẹ̀ mọ̀ pé ó ń jà.
Ó mì pé òun gangan gangan ọ̀tá Mohbad ni.
Ọ̀tá ni, kò kí ẹ̀ fún kò má.
Nígbà tó tẹ̀ sọ pé tán béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun àtẹ̀gbọ́n ẹ̀ kúrò, tó sọ pé rárá, kí ló wà ń bẹ̀ fún? Òun jó oúnjẹ òun gbé under his roof, òun tún ní sínú air condition.
Ibi tẹ́ ti máa mọ̀ pé ibi tẹ́ ti máa mọ̀ pé problem wà nìyẹn.
Ẹ́
Ibi tẹ́ ti máa mọ̀ pé problem wà nìyẹn.
As a matter of fact, tẹ bá wo fọ́tò ọmọ yẹn, ẹ ti rí pé èṣù ni, Sátánì ni. Ẹ ti rí pé Sátánì ni, kò wò kéré, ilẹ̀ ló máa ń wò. Ẹ òun ò mọ bó ṣe ń ṣe òun òun ò mọ bó ṣe ń ṣe òun fẹ́ pa.
Ìwọ náà ló jáde tó ló lọ
Ah, no, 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 ọmọ yẹn, no, no.
Mohbad ò lè ever deny bàbá ẹ̀ bó ṣe wà yẹn.
Irọ́ ló ń pa. Báwo lèèyàn ṣe máa gba fóònù ẹ lónìí lónìí mẹ́ni tó gba fóònù lọ́wọ́ ẹ̀? Kò tí ì sòótọ́, ó mẹ́ni tó gba fóònù lọ́wọ́ òun. Irọ́ ló ń pa.
Ẹ̀rí ọkọ tí wọ́n sọnù mà, wọn ò tí ì mọ̀ rárá. Wọ́n ń bìyà Túndé ní last 2 weeks àbí last week tí wọ́n dé láti corona pé à, but ṣé mo pé olú ọmọ lẹ sọnù, ọmọ ológun lẹ sọ? Ó ní rárá o, àwọn ò sọ ọmọ ológun náà, àwọn ṣìnà ọmọ ológun lé wọn o. Ṣé wọn ò bí àwọn ọmọ tòun ni? Ṣé àwọn ọmọ tòun ò ṣọmọ ológo? It's not pé about so ìyá Túndé, ìyá Túndé now, ẹ wo, ẹ sọ pé Mohbad, ẹ ní àdúrà ń sunu èsì, wọn ò tí ì mọ nǹkan tó ṣe wọn ní ìsìn. Ṣé àgbọ̀n wọn lọ sílé Wùmí kọ́ ló máa lọ bá gbé mọ́? Ṣó ti yé yín? Inú èsì yẹn, wọn ò ní lè rí sùn mọ́ báyìí, wọn ò ní lè rí sùn mọ́. Wọn ò tí mọ nǹkan tó ṣe wọn. Ṣé ní tó gbogbo wá ṣì ń dà sí ni? Ṣé tó máa fi tí ṣé bí ó ti pọ́dún kan báyìí, ẹ máa wo next year tó máa fi pọ́dún 2 ìgbẹ́rùn àṣẹ mọ́ àfà. Èyí tó jẹ́ cousin Wùmí tó ń sọ̀rọ̀ ní ìjẹta, tó ní káàbà lọ sin ọmọ ẹ̀ kó lọ fi ṣe súyà, ó bọ́ta, ó bú bàbá dáadáa níjẹta. Mo gbọ́ kíní program ẹ̀ lọ́dọ̀ Tẹ́ni Ológo náà. Nínú ọ̀rọ̀ tó wá sọ, ó ní ẹ ní ìsìn gan ṣèbí bá tí Mohbad wà láyé, táwọn bá lọ bì kan, gbogbo wọn máa ń fi influence ti Mohbad wọlé nǹkan kan bọ̀. Ní ìsìn táwọn bá lọ sẹ́ni àwọn kinní yẹn, wọ́n dẹ̀ ṣe àwọn bánsà kinní náà, Dàmọ́lá yìí tó ń pè Dàmọ́lá yẹn, ó ní àwọn bánsà tó jẹ́ káwọn wọlé mọ́ ní ìsìn. Mo wá ní gbogbo yìí náà máa jẹ breakfast, ẹ máa jẹ breakfast.
Bí ẹ má bínú, ẹ má bínú pé mo cut yín dé. Ẹ jọ̀ọ́, ẹ wá rí i pé these people, ẹ má bínú, you will see that these people are only after what they will benefit from him. Ṣé rí ikú yẹn gangan gangan, kò ń ṣe pé ó dùn wọ́n o, but pé wọn ò ní access àwọn nǹkan tó yẹ kán ní access bíi ti tẹ́lẹ̀ ló ń dùn wọ́n. Kì í ṣe pé ẹnìkan ó miss tí wọn ò ní rí mọ́ láyé gangan ló ń dùn wọ́n.
Wọn ní òdùn wọn wà ó, ní òdùn wọn àtọ. Nǹkan tó ń dùn wọn gan lẹ ti sọ yẹn, yóò dùn wọn, wọn kí ẹ̀ náà. Ṣé wọ́n bá tó bá kí ẹ̀, tó bá tiẹ̀ wọ wípé ah ah, ọmọ yìí nínú ayé ẹ̀, nǹkan tó ti gbé ṣe fáwọn. Ẹ wo age of Mohbad níbi nǹkan tí Nàìjíríà ń sọ yẹn, tó àṣírí àwọn 15 people tó wà nínú ilé ẹ̀ tó ń bọ̀, kò tí ì máa èèyàn tó ń fún lówó níta lọ́tún lọ́sì. Ebi tó làwọn ọmọ Ìkòròdú yẹn ṣe dìde sí pé ah ah, tí Mohbad bá wá sí Ìkòròdú, ọdún máa ṣe fún everybody. Ẹ wo age ọmọ yẹn, ó wá ṣe gbogbo ẹ̀ tí ẹrọjọ́ kan omi ẹ̀ tẹ́ mu, ẹ̀rọjọ́ kan àtẹ̀ ẹ̀ tẹ́ jẹ, ẹ̀rọjọ́ kan bẹ́ẹ̀ ṣe ń sùn sínú ilé ẹ̀ tẹ́ ń sùn lọ́fẹ̀ẹ́ lófò, tẹ́ ń gba èsì sára.
Ẹ jẹ́ sọ kankan fún yín. Gbogbo àwa táwa mi báyìí, ká fi kínní kọ́gbọ́n. Ẹni tẹ bá ti pọ̀ jù, Ẹni tẹ bóyá ẹ fine jù ni o, ẹ lówó jù ni o, ẹ lọ́lá jù ni o, ẹ ní nǹkan jù ni o, no, don't let them surround you. Ṣe fún wọn lókèrè kó fi gap sí. Ẹ tẹ bá ti pọ̀ jù. Nǹkan tó fẹ́ sọ nìyẹn, ẹ má sọ̀rọ̀ yín lọ. Ìlara.
Ṣẹ́rí, ẹ má bínú. Nígbà tí mo listen sí ọ̀rọ̀ Dàmọ́lá yẹn, I was able to pick a whole lot of things. Now, we will see from what he said. Ó ní tí Mohbad bá ti lọ sí show, Tí wọ́n bá ti fún lówó, ó máa ń pín owó fún gbogbo wọn. Ẹni tó bá fẹ́ lọ mutí nù tí á lọ mutí, ẹni tó bá fẹ́ lọ ṣọmọ á lọ ṣọmọ. Ṣe imagine irú life tí wọ́n ń gbé? So he was actually there to give them, he wanted to make them comfortable, you understand? Ṣe rí Mohbad yìí, kò sí anything tẹ́nìkan lè sọ fún mi pé, though I know there is nobody that is perfect o, but to the best of my knowledge, tó bá ń tọrọ ọmọ, irú ẹni tó yẹ kí wọ́n máa fi tọrọ ọmọ, you understand what I mean? Now, ọmọ aláàánú ni, àti kékeré ló ti ń ṣàánú. A dẹ̀ lè mú yẹn kúrò nínú ìwà ẹ̀. Ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi kúrò nínú ìwà ẹ̀. Ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi ṣá? Ok ma. Ọmọ aláàánú ni, láti kékeré lẹ ti máa mọ ọmọ aláàánú. And ẹ rí, ok, ẹ jọ, ṣé bàbá, ṣé ẹ ever gbúrò pé Àdúrà ń bá bàbá ṣe carpentry work? Bóyá ẹ ti pàdé ẹ̀ níbì kan. Ṣèbí iṣẹ́ tí bàbá èèyàn bá ń ṣe, bó jẹ́ kó bá gbéṣò, bó jẹ́ kó bá fa sáàkì dání, ó ṣàyẹ kó lè bá ṣe títí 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 tó máa fi dàgbà. Èmi ò rò bí mo ti pàdé ẹ̀ níbì kan tó sọ pé Àdúrà náà ń tẹ̀lé wọn lọ site. Now, Mohbad yìí ló dúró ti bàbá ẹ̀, tó jẹ́ pé gbogbo nǹkan tí bàbá ẹ̀ ní, tí bàbá ẹ̀ mọ̀ láyé, ló kó sí ọmọ yẹn lórí. Ó kó iṣẹ́ carpentry lé lọ. Tí Mohbad gan ò bá kọrin, tí ò bá kọrin láyé, tó bá jẹ́ pé carpentry work ló ṣe, ọmọ yẹn ó sì máa lókìkí yẹn nínú iṣẹ́ carpentry work yẹn, because Ọlọ́run ti dá kó máa pẹ̀lú ògo tó pọ̀ ni. Now, the same thing, ẹ rí i pé bàbá yẹn, nígbà tí bàbá kọ́kọ́ ṣe interview kan, bàbá ní àti 1 years old, àti 1 years old lòun ti ń observe pé, ah, Mohbad, tí bàbá bá kọrin line kan, Mohbad á ti gbé, á ti kọ́. Ah, bàbá yẹn ti ń observe ọmọ yẹn láti 1 years old. Ẹ jọ, bàbá tó ti wá invest, tó ti ń ṣọ́ ìrìn àjò ọmọ láti 1 years old, ẹ wá ní kò ní já fitafita fún ọmọ tí wọ́n jágbà lọ́wọ́ ẹ̀ lójijì at the prime tó yẹ kóun ṣe máa jẹun, kó máa gbádùn ọmọ yẹn. Ẹ má tún gbàgbé o, bàbá yìí náà ló tún pe ọmọ yẹn, ló ní, "Ah, Mohbad wá o, tó bá ń fẹ́ máa ń kọrin, make sure pé ìrírí ayé, your own personal experience, òun ni kó máa fi kọrin, because personal experience kò lè dọ́gba. We may pass through the same situation, but ìrìn àjò oníkálukú nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sing based on your personal experience and that will make you a unique person." Ṣé Mohbad gbọ́ràn sí bàbá? Ó gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu, and that is why we can see from all his song, a lè pick one or two things about his life, what he went through, ìrìn àjò, bí ìrìn àjò ẹ̀ ṣe rí láyé. Now, look at the song he sang that all his story, that song pé "Daddy, I am sorry." He narrated all the terrible experience growing up before things started changing. And now he now said tí absence ìyá yẹn ò bá dùn ọmọ yẹn, tó bá jẹ́ pé ìyá yẹn ṣì ń yọ, ó sì ń yọ wá ni, àbó ní opportunity pé ó níbi tó ti ń pàdé ìyá ẹ̀ once in a while láti bóyá kọ́ ríra wọn, kí màá máa fún ní nǹkan, one or two things, kò ní ever fi line yẹn sí pé 10 years I no see mommy. Ní tó máa sọ ni pé 10 years o, maybe my mom was not around, but at least my mommy still try, I used to see her. A ṣáà mọ̀ bó ṣe máa frame kìíní yẹn. That, to me, my own understanding of that line tó fi síbẹ̀, 'cause you will see that that is the most terrible thing you will expect a child to say about his mother, pé 10 years I no see you. It would have been a different scenario if she was showing up at one point or the other, trying to, bó tiẹ̀ jẹ́ pé ó ń yọ́ lọ rí ní school ni, ó ti mọ̀ pé bàbá yín ní ó jẹ́ kí n wà, but any opportunity I will try to see you. Ọmọ yẹn ò ní kọ́ ní pé níbi pé she was, ìkọ́ tó kọ́ ni pé she was totally absent. And now for this woman to now come out and start telling us pé ọmọ òun pa irọ́, Mama, I will never take that one from you. I'm not the one that born your son o, but I know that Mohbad will not lie. He will not lie. So mama, tí ẹ bá fẹ́ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe lórí àwọn tó kù, eléyìí ti lọ ná. But for you to now come up and start telling people that Mohbad lied in that song, are you trying to spoil the legacy of this boy even after he has passed away? Do you want people to start looking at him as ọmọ burúkú tó lè, ọmọ tó lè parọ́ lórí ìyá ẹ̀? What are you trying to let people to see?
Because this damage that you have done, you have done the damage to the family. Nobody ever saw this family in a bad light before until this woman came out and started spilling out things that the father have been protecting, spilling out things that even the children have been protecting. Ẹ má gbàgbé, Mohbad used to tell, say, "Ah, ah, daddy mi, mummy mi, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ah, orúkọ ẹbí ò gbọdọ̀ bàjẹ́, orúkọ ẹbí ò gbọdọ̀ bàjẹ́." The same thing náà ni bàbá ń ṣe. Whereas you just came for out after several years of living and you just rubbish the name in mud by saying a whole lot of things that you don't even have to say. And those things that you even said, it never added value to you. These are things that actually came, that worked against you. I don't know, maybe your thinking is the other way around, that you cannot analyze what you want to spill out before you bring it to the world. So ẹ wo, at some point, ṣé kò wá tiẹ̀ better kí ọmọ yẹn gan kọ́lọ́n dáríjì mi o, according to him, tó ti ń sọ fún ọmọ ọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀ láti lẹ̀ pé òun ò níyà, ṣé kò tiẹ̀ wá better ju gbogbo ètò wa ń ṣẹlẹ̀ yìí lọ? Ẹ o, I rest my mic. Mummy HRHH Royals, mi mọ̀ bóyá ẹ fẹ́.
Yeah, mo òótọ́ ni àǹtí mi yìí sọ. Jẹ́ káwọn ọkùnrin music ò sọ̀rọ̀ ní kí ló ṣé kò sí ṣé gbọ́ nǹkan sẹ́nu ni.
No ma, no, no ma, no, ẹ mo sáré ṣèkọ́ mi báyìí mà. Bá mo ṣèkọ́ lọ́wọ́ ni. Mo kọ̀ ọ́n.
Ẹ kẹ́ máa bá wa dá sí i. Máa bá wa dá sí i. Abẹ́fẹ́ ká ní break ni.
No, mo wà pẹ̀lú yín mà. Mo ń gbọ́ yín.
Ẹ bá wa dá sí ètò yẹn.
Another thing I just want to add is, like I said, she never came out at any point to appreciate anybody that have helped her, even concerning the children and concerning their family. Now, Bàbá ló jáde, ọkọ bàbá mágbélébùú, he has never done anything right. But this man has kept the children. At the time tí màmá ìfẹ́ àwọn ọmọ sílẹ̀, according to her narration, according to the lie she made, she said bàbá fẹ́ pé ó fẹ́ pa òun lòun fi kúrò nílé fún àwọn ọmọ.
Ó ló fẹ́ gún un pa.
Bàbá tó wá fẹ́ gún ẹ pa yẹn, ibi tẹ́ ti máa mọ̀ pé ìyá yẹn kò nọ́pọlọ. Ìwọ wá fi ọmọ mẹ́ta tó wà vulnerable ní early stage of their life, o kó wọn lẹ̀ pẹ̀lú ẹni tó fẹ́ gún ẹ pa. Ìwọ wá sá fún ẹ̀mí tiẹ̀, o sá fún ẹ̀mí titiẹ̀, o kó àwọn. What if ṣó wá fẹ́ kí bàbá yẹn gún àwọn ọmọ tiẹ̀ pa nínú ilé ni tí wọ́n fi lọ? Ṣé tó bá dé pé lóòótọ́ ní incident ẹ̀ ṣẹ̀ṣẹ̀, bóyá kókó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta sá kúrò lé ni, ká lè sọ pé, ah, lóòótọ́ o, bàbá yẹn ó níwà burúkú. Now this same person, Prime Boy dìre, according to the story of Prime Boy àti ìyá Prime Boy, ọ̀nà wọn náà ń tọ́jú ọmọ ẹ, àwọn náà ń feed ọmọ ẹ. Now you have never even appreciated them. You now came out tó wá ń sọ wípé tó tún fẹ́ ba ìdílé àwọn Prime Boy jẹ́, o tún sọ pé bàbá ń fẹ́ ìyá Prime Boy, knowing fully well that this woman, ilé ọkọ ló wà. What do you really want to achieve by spoiling other people's home as you have spoiled your own? The same ìwọ náà ló tún sọ pé ìyá Lọ́ládé kan kìnní kan girlfriend. You are the woman that know all the woman friend of mama, but you never know anything about the life of your child. So which one is more important to you?
Ẹ wo, ó ga, ẹ kú everything. Ọ̀rọ̀ náà máa ń súnyàn gbà mí tí yàn bá wò pẹ̀. It's just like you telling a child pé tí ìyá ẹ̀ bá ti jẹ́rù ìyá báyìí, run away from her. Because I did same too with my own. Part of the reason tí kí gbogbo kíní ẹ̀ ṣe ń ta mí lára nìyẹn. But I'll leave you to continue. Mo láti get out báyìí, but mama listen sí i. Ẹ ṣé gan. I'm learning more. Learning ò kí ń parí o. So thank you so much. Thank you, the music. Yeah.
Finally, to add, now look at what happened at the last coroner. People have been on this case.
Àìmọye, a whole lot of wa láti jẹ, we never tasted one cent láti Mohbad, but we are just happy about the song. Most of us pàápàá, especially èmi o, nígbà tó ọmọ yẹn kú ni mo ṣẹ̀ tó mọ̀ pé ẹni tó ń jẹ́ Mohbad, orin tó kọ lélẹ̀ tí Ọlọ́run dẹ̀ wá fà wá sí rìn pé, ah, ẹni tó ń hùwà báyìí kò gbọ́dọ̀ kú gbé bẹ́ẹ̀ yẹn. See a whole lot of people all over the world fighting for a child tí ó jẹ́ pé we are not related in any way, we are not benefiting in anything. You now came out on that kí ló corona, kí ló wá sọ? You never even appreciated people after one year of standing for your child. The best thing that would have come out of her mouth is, "Ah, ẹ̀yin èèyàn mi ì tiẹ̀ mọ̀ pé mo ní èèyàn lára bíi tiyín. Ènìyàn ó máa ní aṣọ mi, ẹ máa ṣe tẹ dúró tì wá, ẹ máa ṣe fún gbogbo akitiyan yín lọ́tún lọ́sì, bó tiẹ̀ jẹ́ pé bírìn àjò ẹ bírìn ìwé báyìí ṣe rí. Thank you so much. Even after one year, you people are still standing strong for my child." Ó jáde kó sọ yẹn. You only said, "Ẹ̀yin people social, ẹ̀yin people yìí, ẹ fi family wa sílẹ̀, ẹ jẹ́ ká lọ máa yanjú ẹ̀." These are people that have contributed money day and night. These are people that have tried to analyse situation to bring out facts that will you be of benefit and favour your son. These are people that they are spending their hard-earned money. These are people spending their time. These are that have had mental issues. These are people that have been sick because they cannot sleep. These are people that even their own family is going through challenges because they want to seek justice for your own child. These are people tó jẹ́ pé ẹlòmíì pàápàá, ọkọ àti ìyàwó, wọ́n ti jà, wọ́n ti jà, wọ́n ti jà lórí ọ̀rọ̀ ìpè, ah, tí wọ́n bá ti àìmọye, but you can't even picture it and appreciate people for once. So that one thing in her life is something that I see that this woman, ẹni tí ò bá ní ẹ̀mí ọpẹ́, ẹni tí ò bá ní ẹ̀mí ọpẹ́, tí ò lè rí, ah, I don't know how to call it. I don't know how to call it. Ẹlòmíì gan, bóyá ń fọ́mọ ẹ̀ ní ₦5, á padà síbi àlọ́ dúpẹ́ pé, ah, ọmọ mi sọ pé fún òun ní nǹkan, ẹ mà ṣe o. Not even money. Èèyàn tiẹ̀ rí yàn tó correct ọmọ ẹ̀gbọ́n, á dúpẹ́, ah, ẹ ṣé o, tẹ̀rọ ọmọ mi ìrìn àjò, ẹ rí i pé ibi tó fẹ́ lọ yẹn ò dá, ẹ dẹ̀ bá mi correct ẹ̀, wàá dúpẹ́. But you gbogbo èèyàn tó surround ọmọ yẹn, tó fẹ́ ṣọmọ yẹn dáadáa, ibi ni wọ́n rí sí wọn. Prime Boy leléyìí tó ti ń fárán ọmọ nígbà tí wọ́n máa mọ Prime Boy, ibi ni wọ́n rí sí pé, ah, spirit mi sọ fún mi pé Prime Boy yìí, spirit ẹ̀ ò dáa, ó máa kó bọ́mọ ẹ. Ẹni tí ò kó bọ́mọ ẹ láti several years tí wọ́n ti jọ ń gbé, ẹni tí ò lògo ọmọ ẹ nígbà tí wọ́n ń gbé nínú ilé wọn, ẹni tí ò ṣe ìjàmbá fún ọmọ tiẹ̀ nígbà tí wọ́n ò sí bẹ́ẹ̀, ó wá dé lọ́sàn-án kan lóru kan, ìwọ ló wá ń rí pé, ah, ibi ni Prime Boy máa ṣe sí ọmọ tiẹ̀. You are always seeing evil.
Kò dẹ̀ rí ibi yẹn sí
Space in public spaces, from airports and train stations to theatres and
Kò dẹ̀ rí ibi yẹn sí Wùnmí o, kò rí sí Kàdúrà ibi yẹn sí Àtúndé.
Kí lẹ sọ?
Music.
Ṣá.
Kọ́lọ̀ máa ṣàánú wa ni. Ẹ káàsán, ẹ káàsán máa mummy Àbújá, mummy Royal, Bọ̀dá Liverpool, Lady Ọ̀nà àti gbogbo àwọn tó ń gbọ́ wa, ẹ̀yin tẹ̀ ń comment. The music, kọ́lọ̀ ṣáà ṣàánú wa, àwa tàbímọ náà, ká mójútó ọmọ wa náà. Case Mohbad, tá a bá wò dáadáa, ọwọ́ ìyá náà wà nínú ẹ̀ fún pé ó abandon ọmọ ẹ̀, kò tọ́jú wọn pàṣẹ, kò tọ́jú wọn. Tó bá jẹ́ ó tọ́jú wọn dáadáa, at least á wà ńbẹ̀, á wà ní life ọmọ ẹ̀ láti ilẹ̀. So if there is even any problem, á mọ̀ pọ́ ọmọ òun ni, because nǹkan tí èèyàn bá ṣiṣẹ́ fún dáadáa, àbí nǹkan tí èèyàn bá, òbí mi tó bá ro pé òun lọ yáwó, òun lọ tà nǹkan, òun lọ ṣiṣẹ́ aláàárù kó tó lè fọmọ lóúnjẹ nígbà míì, bẹ́ẹ̀ nìyẹn gan, tọmọ kan bá dé pé ó fẹ́ ṣe anyhow, ó máa jìjà gidi ni. But most of those things, mo believe wọn pé kò ṣẹlẹ̀.
Time tó yẹ fún ọmọ yẹn nídìí ìyá wọn jù, kò sí ìyá tó dúró fún wọn. Gbogbo ẹ̀ náà ló ṣe sílẹ̀. But mo believe o, kọ́kọ́ mo kàn believe o, nítorí àtàbí tá a bá ṣèkà, ọmọ yẹn máa rí justice. Ó gbọ́dọ̀ rí justice yẹn ni. Gbogbo ẹni burúkú tó lè fẹ́ kọ́ rí justice yìí, lẹ́yọ kọ̀ọ̀kan ló wá máa ṣọ́ọ̀kú.
Àmín.
Agbára náà, agbára náà, agbára. Mo rí nǹkan kan o, àbí mo gbọ́ nǹkan kan. CTC, original CTC, ibo nìyẹn lè ti get ẹ̀? Wọ́n sọ pé ìgbà tó ń jà nílé gan wípé ọwọ́ Wùmí ó gé. Mo ń gbọ́ sí bí Titus ló ń sọ, ó dẹ̀ wà ní CTC. Ìlú lọ́ọ̀yà béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ confirm ẹ̀ nípa òwò ní court. Mo fẹ́ wà sí ọ̀bóyá.
Bọ̀kẹ́rí tó ṣe wá ka pàtì yẹn jáde ní CTC láti jọ ẹ̀.
Adé mo bí ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ sìn tí mo kàn pa TikTok tí mo gòkè padà. Nǹkan tó èèyàn kan ń treat ẹ̀ lọ́wọ́ gan, Titus dẹ̀ ni. Wọ́n kọ́ síbẹ̀. Mo in fact mo kà, mo wo CTC yẹn, but mo fẹ́ ọtí tí bá rí original.
But I don't know, but ẹ kò possible kí ọwọ́ Wùnmí ya nínú CTC ká má tí ì sọ̀rọ̀ ń pa ẹ̀ látijọ́ yìí.
Àlọ́.
Ẹ́.
Mo gbọ́, mo kà á. Ó mọ ohun tó ṣẹlẹ̀, máa inbox ẹ ní kankan. Ṣé inbox ẹ?
Because èmi ò lérò pé ó máa wà nínú CTC táàdì nígbà látijọ́ yìí. Kó wọ́n ẹ̀kọ́ ti lọ edit àwọn CTC yẹn o. Kó tó máa lọ máa mislead yẹn o.
Ẹ̀hẹ́ Ẹ̀hẹ́, kọ́ ló ń ṣàánú wáyé torí ẹ̀ mo lè sọ pé mo fẹ́ rí CTC yẹn gangan, kéèyàn wà sure, kéèyàn ibi tí ọmọ yẹn ti sọ pé, ibi tó ti sọ pé placenta kan wà, placenta ẹgbẹ́ bàbá gbọ́mọ wá sílé, wọ́n sọ but in fact ó kà á, ó mọ wọn lọ. Mò ń bọ̀, máa ń bọ̀ sẹ́ kọ̀ọ̀kan. Ẹ máa bí tò lọ.
Liverpool. Liverpool ṣọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi ò gbọ́ yẹn rí o.
But ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Coroner yẹn, from your own, mo kàn fẹ́ get perspective yín. Do you think these people, gbogbo àwọn tí wọ́n ń pè yẹn, do you think they are taking that coroner serious? One, based on whether they show up or based on what they are saying, do you think they are taking it serious? Kí lẹ̀yin feel? Irú last one yẹn sìn, àìmọye àwọn tó invite, ẹnìkan nìkan ló show up, which is Darusha. So
Wọn
taking it serious?
Wọn take it serious.
And even ọ̀rọ̀ tí wọ́n lọ sọ ń bẹ̀, ṣé wọn ò mọ̀ wípé ọ̀rọ̀ tí wọ́n bá sọ, wọ́n máa note ẹ̀ sílẹ̀ and they will use it, they will still bring that same thing up in the high court? Or what is their own thought pé do they think, ṣé wọ́n kàn rò bí pé kakọ̀ lọ síbẹ̀, kakọ̀ sọ anything, ká kúrò ń bẹ̀ ni? That is my own. Mi rí pé wọn take it serious o, as in terms of attendance, they will call you, you will not show up, and also in terms of what they are saying.
Sísà mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé case yẹn, kò sí bó ṣe lè bo case yẹn. Nǹkan tó ti sọ náà, wọ́n ti kó bára wọn. Nítorí ẹ̀ ní gbogbo ìjà tá à ń jà yìí lọ́sì lè máa influence àwọn kan pẹ́ lọ́ máa bára yín jẹ́, lọ́ máa ṣe gbogbo kìíní. Case, everybody bá dúró báyìí, tí bàbá Mohbad bá gbà ń pé settlement, bọ́ ṣe di 10 years, wọn ò lè, wọ́n kàn dúró pé kí support tá à ń support bàbá Mohbad, ká má support ẹ̀ mọ́, kọ́ dẹ̀ gbàgbé case. Àwọn pathologist, wọn ò lè wá mọ̀ náà because wọn ò lè defend nǹkan tó gbé sílẹ̀. So gbogbo kinní yẹn ló ń ṣẹlẹ̀. The only thing ni pé everybody bá dúró, tá a bá dẹ̀ wà resilient pé kò sí nǹkan kan, wípé ìgbẹ̀yìn case àfẹ́mọ̀, Kálukú bá ṣàdúró, tí wọ́n bá dẹ̀ organize the protest ní pé a ṣì wà active o, tọ́wọ́n yìí náà bá dẹ̀ ń sọ̀rọ̀, bá ṣe ń sọ̀rọ̀ báyìí lórí platform, tí kò ṣe pé wọ́n ń búra wọn, tí kò ṣe pé wọ́n ń screen record ibi téèyàn kan ti sọ̀rọ̀ yẹn kan, a máa ti lọ síwájú látijọ́ yìí. But problem ni pé àwọn èèyàn wa, some of them, wọ́n ti feel pé another person bá wà, òun ò lè wà relevant la ṣe ní gbogbo kínní. Tá bá lè ṣiṣẹ́ pọ̀, oníkálukú ló ní tiẹ̀. Ìwọ tó lówó lọ́wọ́ tó fi tó lè gbowó lẹ̀ wà, ìwọ tó sọ̀rọ̀sọ̀rọ̀ wà, gbọ́rọ̀gbọ́rọ̀ wà, ẹ̀wọ̀n ẹ tó máa lọ sí ẹ tó lè ṣe tó lè ránṣẹ́ wípé òkè lọ sí báyìí, lọ sí kinní ó wà. Ìwọ̀n tó yẹ pé ẹ ṣáà get, everybody ló ní usefulness ẹnu case yìí. A dẹ̀ tí realize ẹ̀ ni until tá a bá tó realize ẹ̀ pé nǹkan tó wà ńlẹ̀ yìí, ó tó everybody ń ṣe, ní pé èèyàn kan ò kàn lè dominate, wípé kò ń ṣe gbogbo nǹkan ló láti wá la láti sọ̀rọ̀ sí. Ìgbà míì kò ń jẹ́ ká máa gbọ́rọ̀ ni, kò ń ṣe gbogbo nǹkan la máa contribute sí, because kò ń ṣe gbogbo nǹkan la mọ̀. Àwọn èèyàn dẹ̀ mọ̀ nǹkan jù wá lọ. Àwọn ẹlòmíì ní life experience jù wá lọ. Àwọn ẹlòmíì, level táwa yìí, wọ́n ti wà bẹ́ẹ̀ 20 years ago, ẹlòmíì 40 years ago. Ẹlòmíì, nǹkan tó ti rí, ó mọ bó ṣe máa handle, ó mọ bó ṣe máa handle nǹkan báyìí. You get? So tá bá ti lè mú pé à ń ṣọ̀tẹ̀, à ní faction, tá bá ti lè mú faction kúrò bẹ́ẹ̀, àwọn kan sì irú péjì ibi táwa yìí sìn, wọn ò lè wá pẹ̀lú normal account wọn, kò dẹ̀ sẹ́ni tó ń lé wọn. Ẹ get? So gbogbo nǹkan yẹn kò báwo lèèyàn tiẹ̀ ṣe máa máa gbé family oní family gbogbo ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But mo believe pa máa rí justice yẹn o. Àwọn èèyàn sì máa wá dáadáa. A máa rí àwọn tó dẹ̀ ṣe burúkú kó máa lọ sẹ́wọ̀n.
Agbára Ọlọ́run. The music. Ẹ káàsán. Ẹ káàsán gbogbo ilé.
Yes, sir.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ọlọ́run bá ní kó ṣàánú wa. Ṣe rí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, èmi sì máa ń sọ, ó kàn máa ń, ó máa ń dàbí miracle ní ojú mi. Ọlọ́run bá ń gbọ́. Tẹ bá rí pé ńgbà tí kinní yìí ṣẹlẹ̀, òótọ́ gbàtàn tí bàbá sin ẹni, gbogbo èèyàn náà ló blame bàbá pé kí ló sin fún, kó tó di pé bàbá yẹn Ọlọ́run ṣe níyè, ó hú òkú ọmọ yẹn. Tẹ bá rí pé báwọn èèyàn ṣe pọ̀ ńgbà yẹn lórí pé àwọn nídìí justice for Mohbad, tẹ bá rí sí pé àwọn èèyàn sótún pọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Tẹ bá wò dáadáa, àwọn èèyàn sótún pọ̀ lórí ẹ̀ mọ́ ní tí kì í lórí pé kí ni pé nǹkan tẹ́lòmíì ń gbọ́ ti ń fi ọ̀rọ̀ wọ́n ti fi ń yí brain ẹlòmíì. Ṣe rí àwọn kan wà tí wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí kó níyanjú tán wà lẹ́yìn Wùnmí. Tẹ bá dẹ̀ rí, ṣe rí gọ́ọ̀mẹ̀ntì gọ́gọ́gọ́gọ́ ń mọ ibi tí ọ̀rọ̀ yìí ó mọ, gọ́ọ̀mẹ̀ntì gọ́gọ́ mọ kúlẹ̀kúlẹ̀. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí gan, gọ́ọ̀mẹ̀ntì wà ń bẹ̀. Ẹ má yẹ ká parọ́ tọra wa jẹ, gọ́ọ̀mẹ̀ntì mọ nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ tí àwọn ibì kọ̀ọ̀kan wà tó yẹ pé tí justice yẹn tó bá jẹ, tó bá dúró, tó lọ mú wa, tí gbogbo wọn tọwọ́ ba gbogbo wọn, ẹ rí pé àwọn kan wà tó máa link síta tó dẹ̀ máa fẹ́ kan gọ́ọ̀mẹ̀ntì. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Òun lẹ ṣe rí nǹkan báyìí tó fi ń wọlé. Gọ́ọ̀mẹ̀ntì ti mọ bí tí ọ̀rọ̀ yìí lọ. Gbogbo àwọn tó wà ní ẹjọ́ yìí mọ bí tọ́rọ̀ yìí, wọ́n mọ bí tọ́rọ̀ yìí lọ. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ẹni yìí wọ́n pa á. Débi wípé tẹ bá rí gbogbo àwọn tó ń support yẹn, ẹlòmíì òótọ́ ẹ sọ, ẹni ẹlòmíì wà, ọ̀rọ̀ ló yẹ kó máa gbọ́, kò yẹ kó tètè dá sọ̀rọ̀. Because tabaníkàwò nínú nǹkan, àwọn kan wà wọ́n náwó lóòótọ́, àwọn kan wà wọ́n lè rin ìrìn yẹn, àwọn kan wà ọ̀rọ̀ ẹnu wọ́n lè sọ.
Táwọn èèyàn náà dẹ̀ máa rí pé yes, nǹkan táwọn ẹni yìí ń tẹnu mọ́ correct ni. Ẹ̀yin náà worú Mr. Yomi Fabiyi nígbà téèyàn ní protest lórí pé nǹkan báyìí, táwọn kan dìde, àwọn ọ̀dẹ̀ èèyàn tó ń dìde wípé kò yẹ kó pé kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀, tó wá ń pe gọ́ọ̀mẹ̀ntì sí pé kí gọ́ọ̀mẹ̀ntì lọ arrest ẹ̀. Ṣó yẹ kírú ẹ̀ wáyé tó àwọn onítọ̀hún dẹ̀ mọ̀ pé àwọn náà máa bímọ? Kò dẹ̀ sẹ́ni tó gbìn àlùbọ́sà láyé yìí tó lóun fẹ́ fi ká ilá láyé. Ní tó gbìn òun ló máa ká. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n mọ àwọn ẹlòmíì, wọ́n mọ bí tó tí wọ́n súnmọ́ àwọn people yẹn tó jẹ́ alágbára alágbára, wọ́n wà lẹ́yìn àwọn people yẹn. Ẹ gbà bẹ́ẹ̀, nǹkan tẹ́ sí ń rí tí kìíní fi ń wọlé nìyẹn. Tí bàbá yẹn bá dúró lórí ẹsẹ̀, táwọn èèyàn dẹ̀ dúró tì, táwọn èèyàn dúró tì bàbá yẹn pé nǹkan báyìí la fẹsẹ̀, ẹ rí pé ó máa níyànjú. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, because ah, kò yẹ kí irú nǹkan báyìí máa lọ. Tí irú nǹkan yìí bá lọ bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ wo bẹ́ẹ̀, tó dẹ̀ die down bẹ́ẹ̀ yẹn, ẹ rí pé ẹlòmíì náà máa gbìyànjú rẹ̀. Nígbà tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ lórí àwọn èèyàn, ah, mélòó ni ó tún wá kù téèyàn tó wá fẹ́ kù lájẹ pé àwọn upcoming artist àbí ọmọ ọ̀dọ́ tó fẹ́ dìde, tẹ̀dẹ̀ máa pọ̀ gbọ́ ẹ̀ mọ́lẹ̀, tẹ̀dẹ̀ máa ṣe kí ni, ẹ̀dẹ̀ máa pa bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀ jẹ́ lọ bẹ́ẹ̀. Ah, lẹ́yìn káwọn èèyàn kéèyàn dúró lórí platform kan téèyàn bá dúró, because even lánàá mo wà ní, mo wọ ẹ̀hún kìíní, àwọn kan ṣe program, mo wá wọ̀. Nígbà tí mo débẹ̀, mo rí gbọ́rọ̀ tó ń sọ lórí ọ̀rọ̀ yẹn ní nọ́bẹ̀ sí ń pa ọ̀rọ̀. Ìgbà tẹ́nìkan máa jáwọ́ wọn láàrin, ẹni yẹn ló dá wọn rú. Ẹni yẹn sọ fún wọn ní rubbish lẹ́ ń sọ, gbogbo yín dẹ̀ pera yín lábíàmọ́, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ nǹkan báyìí. Sí tó bá jẹ́ pé ẹni ọmọ ni, ẹ ní máa sọ̀rọ̀ nǹkan tẹ́ ń sọ yìí bẹ̀tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín òun rí pẹ̀lú wọn bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ni ẹ ṣe pé nǹkan tẹ́ mi wá sọ fún wọn ni pé ẹni tó ń bá yín sọ̀rọ̀, Ọlọ́run ṣe wọ́n gbé mi, wọ́n kàn gbé mi wá sókè. Mo ní ẹni tó sọ̀rọ̀ fún yín, ó rí nǹkan tó sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ọkùnrin kan ṣo wà láàrin yín, ẹ̀ sọ̀rọ̀. Ìwọ tó jọkùnrin náà, mi ìṣú ọ̀pọ̀ ti bímọ rí kan. Tó bá pò ti bímọ rí ni, wàá mọ bínú ọmọ, wàá mọ bí ọmọ bó ṣe ń rí lára èèyàn. Èmi tí mò ń bẹ̀ sọ̀rọ̀, mo ní ọmọ, mo dẹ̀ mọ pain tí orúkọ bẹ́ẹ̀ yẹn tó ń fún yàn. So ẹlòmíì wà, wọ́n kàn ò dàgbà ni, wọ́n dànù. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wọn pátápátá lọ́lọ́run máa fi wọ́n ṣẹ̀sín. Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín lágbára Ọlọ́run.
Ṣé lọ sọ? Àyíká báwo nìkan ṣé ẹ ṣe tán ni?
Yeah. Good afternoon, my brother. Good afternoon. We are done with the proceeding for today, but the thing is, the judge that started the case has been transferred. So, well, I will
I think it's the network.
Update you.
Ah, òṣèlú network yìí fọ́nrán.
But we are done for today. You know, I'm a party to the matter. I'm not supposed to. You understand?
Ah, your network is not good. Ó yà kó network ayé fọ́ọ̀rọ̀ dáa. So, mọ́mì.
Yeah.
Yeah, mọ́mì, kí wá ọ̀rọ̀ tí bọ́dá Yomi, kí wá ní next level báyìí wà?
Mo ń bọ̀.
Okay.
Ó ní ọ̀rọ̀ Yomi àbí?
Bẹ́ẹ̀ ni wọ́n.
Ah, music. Ṣé o mọ̀ pé mo fún ẹ ní telephone call?
Bẹ́ẹ̀ ni.
You know, I talk to you about him.
Yes.
Mi fẹ́ sọ lórí, mi fẹ́ nǹkan tí mo bẹ́ẹ̀ sọ yẹn mi, I don't wanna talk about it.
Oh, okay.
So, but ṣé o ṣàrántí ṣá pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ lánàá nípa ẹ̀? Even while the show was on, I call you.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n wo àwa táwa bí báyìí.
No, no, as in no, kò ṣe lọ́dún kí n sọ ti ẹ ní pé ìbúkọ̀ ń béèrè ní pé kí ni way forward nípa àwọn ní pé ṣé
Mo mọ mo ń try àti I don't wanna just talk like that. But
Tó wà wò pé bóyá ká tún pè wọ́n wá tó wáyé pé àwa few people kàn lè bá wọn sọ̀rọ̀ wípé kò ń ṣe everybody tó bá wà ní.
Tá bá tiẹ̀ pè wọ́n wá, tá bá pè wọ́n wá, nǹkan tó sọ yẹn náà ló máa sọ. But ṣé o mọ̀ pé oníkàkùn ló ní personality tiẹ̀? There are some things I don't like in him, I will not lie to you. So ẹ má bínú pé wọ́n sọ bẹ́ẹ̀, nǹkan tó wà lọ́kàn mi ni mo sọ.
Bẹ́ẹ̀, ó yé mi.
Tó bá yẹ pé, aha, okay, let me just open my mouth to talk. That guy, he talk too much. A dẹ̀ caution àwọn èèyàn, dẹ̀ caution ẹ̀, wọ́n bá sọ̀rọ̀. At least more than seven people talked to him yesterday about this particular issue. Sórí kò ń ṣe ọ̀rọ̀ pé bóyá àwọn kan ń gbéraga àbí kankan báwọn yẹn.
Bẹ́ẹ̀ni, ó yé mi, ẹ̀sẹ̀ mi náà ló ti.
Tí anyway, mo fi yẹn lẹ̀. Tó bá yẹ pé mo ọ̀rọ̀ tó ń sọ tó ti pọ̀ jù yẹn kò jẹ́ kí n wá wò ó pé he's a genuine person. Though he's a genuine person o, he's a genuine person, but kí ni yẹn jẹ́ kí wọ́n máa fún ní benefit of the doubt.
Kò dá kí wọ́n máa explain jù.
Ó ti sọ̀rọ̀ jù. Kí ẹ jẹ́ kí tó wá sọ, kí fi èdè ìlú mi sọ. Ó ti tò jù. Ó tò jù. Ká ní pé ó lè control bó ṣe ń sọ̀rọ̀ ni, and the tone in his voice is too harsh. Ló bá wà bíbá máa sọ, I don't care o. Ó lè má like ẹ o. Tone yẹn ó ti harsh jù, ó ti pọ̀ jù. He can be genuine, okay? Genuinity wà bẹ́ẹ̀, bó báwọn èèyàn ṣe ń bá a sọ tó kò accept, and that doesn't work with me. I will not lie to you. But if it's necessary, tí n bá rí i pé if it is necessary, tá bá fẹ́ fún lówó, màá fowó sí i. Ṣùgbọ́n àwọn continence yẹn, ah, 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 kò wọ́ pẹ̀lú mi.
Ó yé mi, ó yé mi.
Okay, èyí tí àwọn èdè àwọn táwa bíbá tó máa sọ ọ́, they will say he's yelling. If you are approaching the public, you don't yell. He yell too much. That yelling, I cannot deal with the yelling. Okay? So that is that. I asked him a question, and somebody else asked him too. Wípé you have an NGO. Yes. In your NGO, if you have an NGO, you have a departmentals in the NGO. Account department máa wà ńbẹ̀, security máa wà ńbẹ̀, hospitality máa wà ńbẹ̀, marketing máa wà ńbẹ̀, and so on and so forth. Including legal department máa wà ńbẹ̀, publicity máa wà ńbẹ̀, PRO máa wà ńbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ in an NGO. So, do you have in your NGO, do you have a legal team? Do you have group of lawyers? Nǹkan tó fi dáhùn torí ariwo pọ̀ jù. Ariwo pọ̀ jù. He hear too much. I can't even pinpoint what he said to his reaction. Okay?
Mi mọ̀ bóyá mo rọ̀ pẹ̀lú nǹkan tí mo sọ.
Ó yé mi, gbogbo ọ̀tẹ̀ ń sọ.
Gbogbo wa la jọ wà ń bẹ̀ gbà tá à ń sọ̀rọ̀ yìí lánàá.
Mo ní kíní kọ́jú yẹn gan lọ́wọ́ ni. Mo kò sì
At the end of the day, Western join, Arifa join, many other people, many people they join your platform yesterday. So, kò rí sọ, ó lóun ní mọ́dà pé mo gbọ́ fèrèfèrè pé sọ pé òun láwọn lọ́ọ̀yà. Tó bá láwọn lawyers, then why do you want more lawyers?
No, bí kò tó sọ lánàá ẹ̀, wọ́n ní pé àwọn kọ́ láwọn nípa àwọn nídìí lọ́ọ̀yà, ní pé àwọn èèyàn wa ló suggest lọ́ọ̀yà.
Ṣé òun ò ní policy and procedure bó ṣe ń run NGO ẹ̀ ni?
And àgẹ́gẹ́ bí
Tó bá yẹ pé àwọn èèyàn ló sọ pé kó nídìí lọ́ọ̀yà, àwọn èèyàn lè like.
Bóyá kí n tún tẹ̀ láti pè wá ẹgbẹ́ ká tún gbọ́ bóyá torí pé èrò pọ̀ lórí wọn lánàá.
Kó tó gbé wá jẹ, tó bá wá bíbà, tàbá invite ẹ̀ wá, àwọn èèyàn á tún pọ̀. O ní láti bá sọ̀rọ̀. Music, listen to me. There are a whole lot of caliber of people here on your platform. O ní láti kọ́kọ́ bá sọ̀rọ̀ bí ọjọ́ kan wípé sórí tone ẹ̀ yẹn, bó ṣe ń yé ẹ̀ nìyẹn, kó tone ẹ̀ down. Yes. Then kó dẹ̀ listen to, kó máa mú ọ̀rọ̀ respond ẹ̀ sí questions, kó máa sọ níwọ̀nba. Hmm?
Okay, ma.
Ọdún kan ló dá fún òun àti Gures. Too much talking. No, ó ti pọ̀ jù. So o ní láti bá sọ, o ní láti orientate ẹ̀ pé kó take it easy. We learn every day. You learn from people, people learn from you. Okay. So and tó bá máa wá, a ní láti gbé Kẹ́mi wá, Kẹ́mi Olúnlọ́yọ̀, òun náà máa wà bí gbà yẹn. So and some other people. So ìgbà tó sọ pé àwọn èèyàn ló sọ pé lọ́ọ̀yà lọ́ọ̀yà, tó bá ní lọ́ọ̀yà, according to bó ṣe sọ, ìwọ ló wá máa response àwọn èèyàn yẹn ní pé I already have lawyer. Then tó wá sọ kankan tó wá fẹ́mi concern. Ó lóun ò lè report fún bàbá Mohbad. Ó ní òun ò lè report fún àwọn olókè. Then who do you work for? Why are you working? Why are you involved in the justice for Mohbad?
Ìwọ tí mo Sọ ní pé òun fẹ́ dá sí tọ̀dọ̀ mi.
Torí ta ni? Ṣé òun ló lọ́mọ ni? Hmm?
Ó sún mi.
Àbí ẹ jẹ́ kájọ ro ọ̀rọ̀ yìí ná. Mi mọ̀ bóyá mo wrong o. Ó fẹ́ da ṣe, ó fẹ́ da ṣe lórí ta ni? Is Mohbad not Aloba? And you don't wanna do it.
And Kẹ́mi Olóyè gan ti sọ lọ́jọ́ yẹn gan, Kẹ́mi Olóyè gan sọ ní the last time téèyàn béèrè question yẹn, Kẹ́mi Olóyè ní pé no, ní pé bàbá ló gbúdọ̀ lead front. That's what she said.
Exactly.
Yes, kí n tiẹ̀ ó ti pé mo ti pè é.
Tó bá ní sórí ẹni tó bá ń sọ̀rọ̀, kó máa kó mọ nǹkan tó ń sọ. Àwọn tó ń gbọ́, ẹ́, àwọn tó ń gbọ́ pọ̀, wọ́n lè tọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ní làákàyè tó ń gbọ́. Ó ní òfẹ́ bá ṣe, ó ní òfẹ́ bá àwọn lẹ́kọ̀ọ́. Then what? I don't understand that. Ó ní wọn lè fún ẹ direction, ó ní wọn lè fún ẹ ní report, ó lè fún ẹ report, àwọn náà lè fún ẹ report. Then why are you doing it? Why? Kò yé mi o. I don't understand that. Like I said to you, pé if the need be to support him, I will support him financially if the need be. Tó bá yẹ pé àwọn ìwà gálagàla tí àwọn attitude rẹ̀ kan ṣe, attitude gálagàla tí mo ní mo rí, Ọlọ́run alágbára ń gbọ́. Bí Kúdí bó ṣe yẹ̀yẹ́ ẹjọ́ yẹn, kò ní mọ́tò, kò ní gbá, kò láwo. Mo lè lọ jẹ gbèsè torí ti máa yẹn. Ọlọ́run. But kíní tone yẹn, tó bá lè tone kíní yẹn kàn ṣe, it's not because of me, but torí tiẹ̀ ni. Téèyàn bá ń ṣe irú iṣẹ́ tó ń ṣe yẹn, tó dẹ̀ ó ń ṣe diligently, you have to, ó ṣe tout now. That tone Tone it down. Don't yell. Àwọn adult ló ń bá sọ̀rọ̀ náà. When you talk to an adult, when you are addressing an adult, you are polish a little bit. You don't yell on people.
Ẹ wá ẹ gbogbo yẹn máa.
Ó dà pé àwọn tó kù sí lọ́dà pé ará Saudi Arabia yìí nìkan ló wà rí.
Rẹ̀ yà ẹ àtúnṣe náà la máa ẹ mọ èmi tí wàá wò ó pé bóyá torí gbogbo tó ṣe ń drag wọn yẹn ló tún jẹ́ kó tún máa rí ẹ mọ̀.
Ó yẹ kó mọ̀ pé wọ́n máa drag wọn tẹ́lẹ̀ náà. Wọ́n máa drag ẹ̀, ó yẹ kó mọ̀. Àwọn èèyàn dẹ̀ ti advice ẹ̀. Àwọn èèyàn ti sọ fún òun ò ní consultant ní tẹ́ ẹ̀ bá ní NGO máa ní consultant.
Àná yẹn but Àná ẹ mọ̀ pé wọ́n padà sọ lánàá ni pé àwọn àti bàbá Mohbad jọ wà fine gan, ní pé in fact nípa àwọn trust bàbá Mohbad, níbi tó yẹ pé àwọn sọ information kan fún bàbá Mohbad, ní pé bàbá Mohbad ò dẹ̀ tí leak information yẹn, ní pé so àwọn àti bàbá Mohbad jọ wà cool.
Sórí bàbá Mohbad máa decent gan.
Bẹ́ẹ̀.
Ọlọ́run gbọ́, ó decent, ó ní làákàyè, ó dẹ̀ gbọ́rọ̀. Mo ní àwọn team tó ń train ẹ̀, tó ń re tètè everyday, tó ń report, tó ń fún ní report, this is how you do it. Wọ́n wà pàtó yẹ pé they are professionals, they are professionals. But àwọn tí òye wọn á sọ pé bàbá Mohbad àbílẹ̀ jáde, tó bá fẹ́, tó bá tó tàìtọ́ ẹ̀kọ́ jáde, àwọn team tó wà lẹ, àwọn human kìíní tó wà lẹ, tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn á ní kó jáde. Ẹ̀hẹ́n. Tó bá ṣe wọn pé gbà mí gbà ẹ̀kọ̀kan gbà yẹn, tó bá jáde, táwọn èèyàn bá bí ní question kan, ṣe wọn pé àwọn èèyàn míì wà lẹ́gbẹ̀ẹ́, tó bá bí ní question, tó bá ti pé tó bá ti tètè mọ̀, àwọn èèyàn á ti tètè mọ̀, read, wọ́n á ti read body, wọ́n á ti read dédé, wọ́n á ti sọ fún somebody else, á kàn já sí, á kàn dáhùn ni àbó rí bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. So bàbá Mohbad ti yàtọ̀, ó ti tú, ó tú ìṣàlùbàdì ti máa sọ.
Ó ti tú.
Ó tú bàjẹ́.
Bàbá ti já.
Ìyanu ti ṣẹlẹ̀.
Nítorí pé ó bẹ́ẹ̀ ni, ó wà láìpẹ́, àwọn èèyàn ń train ẹ̀, wọ́n raise, wọ́n train ẹ̀, wọ́n rẹ̀ tẹ̀sán, ó dẹ̀ gbẹ́kọ̀ọ́. That is if you are dealing with public, that is how it should be.
Ẹ Àwọn bá bọ̀dà rẹ̀ ń sọ̀rọ̀ because àwọn náà wọn kì í kò ṣe pé àwọn náà jẹ́yàn bẹ́ẹ̀ mà ẹ má wọ̀ ẹ má wọ̀ tí wọ́n ti bá wọn sọ̀rọ̀.
That is how it should be. Ọjọ́ tó bá ti bá sọ̀rọ̀, tó bá ti gbọ́, tó bá ti mọ̀ pé òun máa wá bí, òun máa behave dáadáa. Òótọ́ ni mo sọ ọ́. Tó bá ti mọ̀ pé òun máa behave dáadáa, òun máa wà respectful, tone ẹ̀ tó ti yáyáyáyá ẹ̀ tó máa tone ẹ̀ down. Then a lè wá lè àwa invite àwọn èèyàn gidi.
Mo ti contact Doctor náà, mo ti contact Dr.
wá bí.
Kemi lóyún náà sí, so mo fẹ́ béèrè time tó máa.
Bẹ́ẹ̀ kàn ṣe lè ní o, kàn ṣe ní o ní láti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ náà.
Ẹ àánú Bẹ́ẹ̀.
Àwọn àjẹkọ́ gbogbo wọn ló máa wà bí. Láti sílẹ̀ náà gan, á invite ẹ̀. Oníhà.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni yà, mo ní pé yà.
Mọ́mí, nǹkan tó sọ yìí, àtijọ́ tí mo ti wà justice for Mohbad, nǹkan tí mo like jù ní pé ẹ máa invite àwọn èèyàn. Bó ṣe yẹ ká máa ṣe nìyí náà. Kí là ń jà? Kí ni ìdílé everybody wà ẹ deliberate. Nǹkan tá a bá máa ṣe, what is the way forward? Nǹkan tí ẹ everybody máa ṣe nìyẹn, what is the way forward?
Wàá invite ìyẹ̀wò tó ni wàá invite wọn. Then before you as a moderator wọ gan, if you don't know, I will teach you how to do it. You are, because they are coming to your kini, wàá máa sọ fún ẹ bó ṣe máa conduct ẹ, bó ṣe máa moderate, bó ṣe máa minimize time tẹ̀wọ̀n èèyàn máa sọ̀rọ̀, tó ń ṣe pé èèyàn máa sọ̀rọ̀ lọ. How can a human being talk for 30 minutes?
No, bẹ́ẹ̀ ẹ kí ni time.